Ó ti gbé. Ó ti gbé. Ó ti gbé. Ó ti gbé.
Àwọn bí ìtàn akọ.
Ẹ fẹ́ bèrè náà, ẹ ń kò sẹ́ birthday.
Ṣáálẹ̀ o. Àbí ìfúnná mú yàrá mi wáyé ìgbà yìí.
Sáàmù rẹ̀.
Ó gbúdọ̀ irọ́.
Ọ̀gá wa ọlọ́run máa fún yín ṣe o. Àgbà aṣàlẹ̀ àwọn à ń jẹ́ o. Kò ní bàjẹ́ ara rẹ̀ o, ṣáálẹ̀ o. Màmá, ẹ̀kọ́ àdó dọ́pẹ̀tì. Ọ̀gá wa dá. Ọ̀gá rẹ̀ ayọ̀kọ̀ máa ṣáré olúwa ni. Ẹ̀kọ́ ṣáré tó olúwa ni. Olúwa kò ní bàjẹ́ fẹ́ dákun, à ń jó ní ẹ̀kẹ́ bá fẹ́ o. Ọlọ́dẹ máa fún ọlọ́dẹ máa ká yẹ o. À ń tú ẹ̀.
Ọmọ òrìṣà jẹ́ pé méjì obìnrin ò dénú, ọmọ obìnrin tí méjì ó dábàá gbò. Lónìí ọ̀dọ́ ìdánilẹ́kọ̀ọ́. Kúkú jẹ́ wákàtí wọ́n ti máa kí bàbá mi dáadáa, kúkú jẹ́ wákàtí. Lónìí lọ́jọ́ bí rẹ̀ bàbá mi, àṣírí sàmọ́dún ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló máa ṣe. Ọ̀lẹ́ sọ́dún bànújẹ́, ọdún ìṣàwúrẹ́ bẹ́yìn nígbà òsè. Bàbá mi Àkànjí ó, bàbá káàbá làwọn kàgbàlagbà. Májà Fọlábí Àkànjí ní jẹ kúkú jẹ wákàtí wọ́n sì máa kí bàbá mi dáadáa. Sọ́ba lójú gbogbo òru wá pátápátá, onírẹ̀wọ̀ rẹ̀ rẹ̀ sì máa ní. Òjòjò oníṣòwò kó máa lè níjà wá bàbá wa. Ní ìwà. Ẹ dákun, ẹ jẹ́ kí bàbá mi fókọ̀sì kí wọ́n borí kìí bàbá àwọn ọmọ kúkú jù Àkànjí Àkànjí ní màjì nígbà gbogbo.
Wọ́n rí bàbá mi Àkànjí ó. Máa pé sinmi ká jẹ ọ̀lẹ́.
Sinmi ká jọ lọ. Sinmi ká jọ lọ. Sinmi ká jọ lọ. Sinmi ká jọ lọ. Sinmi ká jọ lọ.
Àkànjí mú kó máa gbọ́ ẹnu mi. Ọmọ òrìṣà jẹ́ pé méjì obìnrin òbí, ọmọ obìnrin bí méjì ó dàgbàdo. Ó lọ́mọ òun tí sáwọn tí yóò di iṣẹ́. Agbára wo lóde ògbógun, agbára wo lóde àdúgbò nínú ilé àwọn bàbá wọn. Ẹranko gbọ́, ẹranko gbọ́, ṣàìjìlá alábọ̀. Ṣàìjìlá alásàn lẹ́kùlé. Ẹni lọ́mọ bùkún ọjà. Ó kọ́kọ́ owó Àkànjí ọgbọ́n lọ́wọ́ àjẹ́ àjẹ́ òkè. Orí bàbá mi ò bọ́ lọ́wọ́ ọmọ níṣẹ́ ni. Àṣẹ tí ó bá ní ìkànnì Àkànjí ó. Ọmọ kúkú jẹ́ wá tọ́jú tí máa kí bàbá mi. Ẹ dàgbà ẹ túbọ̀ lè fún mi ayé. Èrè lójú olórí ojú ẹ̀yìn òní rí bí. Ẹ ní kùrìkùrì kẹ báwọn jíjẹ ẹ̀sìn láyé. Àrídùnnú ẹ̀yìn kò ní di ìbànújẹ́ mọ́. Ẹ̀rí ẹni bá ní ẹkú olúwa rẹ̀ ní ó pé ìkòrò jẹ lọ́wọ́ ẹ̀bọra. Ijó àjùmọ̀jògbó ní ijó ẹ̀yìn nìkan lójú àgbo. Àfẹ́pà àfẹ́pà láyé máa fẹ́ ná. Ayé ò ní fẹ́ ọ̀pá bàbá mi dáadáa. Àkànjí ó, ọ̀rí oúnjẹ mọ́ ojú báyìí lọ. Mo ṣe ní o máa dúpẹ́ f'Olúwa. Oúnjẹ mọ́ ojú báyìí lọ. Àkànjí bàbá mi ò ní sọ fún bàbá mi ò tí ì lọ. Ó di gbogbo ní Àkànjí mo fẹ́ bá ń délé rẹ̀ lẹ́sẹ̀ lọ.
Ọba ṣẹ̀dá ọ̀run, ọba ló dá ọ sí gbogbo òkú pẹ̀lú àwọn ṣẹ̀dá rẹ̀. Ọ̀pẹ̀pẹ̀ tó kọjá Àkànjí, wọ́n ti rọ̀rọ̀ gbogbo ọ̀ṣẹ̀dá rẹ̀. Oríire àpérè, oríire àpèsè ìṣẹ̀dá rẹ̀ ò ní padà lẹ́yìn rẹ̀. Kò wá sí bó ṣe lè gbọ́ ayé tá Àkànjí. Ojú òní jẹ́ òkú sàré ọmọ ìgbà rẹ̀ tí wọ́n wá Ọlọ́run oníjọ́tẹ́. Ó ti dàgbà, ó ní dàgbà yá. Ó ti dàgbà, ó ní dàgbà òṣì. Ó ti dàgbà, ó ní dàgbà òfò láṣẹ Elédùmarè ọba. Tòró ń kópa ń kópa òsì fúnlẹ̀ gbogbo náà. Gbogbo mo bá fọmọ rẹ̀ ṣe kàyí jẹ́. Àrídùnnú rẹ̀ kò ní di ìbànújẹ́. Bàbá mi Àkànjí ọmọ kúkú jowó ọmọ ìjà lára ọ̀tán bọ̀rọ̀bọ̀rọ̀. Ọmọbìnrin dín méjì ó dàgbà tó. Ó lọ́kọ̀ ohun tí sáwọn lóde iṣẹ́. Agbára wo lóde àkókò? Agbára wo lóde àpẹ́ o? Ọmọ ẹranko kọ́ ẹranko. Òrìṣà ìjìrẹ́ alọ́ba lẹ́kúlé. Òrìṣà ìjìrẹ́ alọ́sà lẹ́kúlé. Títí kọjá. Àkànjí bọ́ lọ́wọ́ sólè àjẹmọ́. Ó bọ́ lọ́wọ́ ọ̀tá lé ọ̀. Ó bọ́ lọ́wọ́ àjòkù bá dé bí àwọn bàbá wọn.
Ẹ̀yin lọ́mọ àkùkọ gàgàrà, àkùkọ gàgàrà tó ti jí kọ lórí rẹ̀.
Nítorí àwọn ọmọ Àkànjí ni máa ṣe pé ẹ̀fọ́ ọmọ láyé. Ẹ̀fọ́ ọmọ láyé. Tó bá ṣe pé Àkànjí òkú. Abẹ́rẹ́ àgbáyé mo dé sí ìlọ́run ó máa ti lọ ọmọ olóòdà kan ó ní kí ní lọ́wọ́lọ́wọ́. Ẹ máa pé àrè ni mò ń lọ.
Ọkọ tí pẹ̀lú tí pẹ̀fọ́, ọkọ tó jẹ́ àjànàkú tí mi gbó kìjìkìjì ló fẹ́ mi lọ́lẹ̀ ọkọ mi. Ọmọ ọlọ́kọ̀ pààyà mi o. Ọmọ òwòlì ọkọ ọmọ rẹ̀ mọ́lẹ̀. Ọbẹ̀rẹ̀ pẹ̀yẹ sí nínú gbó. Ọmọ bínú wọlé lóye ọmọ ẹ̀yà bínú ọmọ ẹ̀yìn bẹ̀rẹ̀ gbàdúrà sọ̀rọ̀ olóore ni bàbá tó bí ọlọ́mọ. Ọmọ òkú múlẹ́rọ̀ mọ́tẹ́. Ìrọ̀lẹ́ òkú ọmọ bíbí mi kèésì o. Àti ilé o.
Mo ti rí tí mi ò jáde mo fẹ́ Ọ̀rí alámọ̀ jíjẹ́. Kò sì tọ́jú ọmọ inú rẹ̀ dáadáa.
Ọmọ bẹ́ẹ̀ lògùn jáde tí pèrè tí pẹ̀fọ́ káàkiri erin mọ́ pa lọ́jọ́ tí mo pè ìlú lọ́jà o. Àdúrà ni ó máa fi ràn mí lọ́wọ́ kí n lọ rẹ kí sì túbọ̀ rẹ kí má máa gbọ́ sájò òjàre. Dákun má ṣàtúnpàrà. Ọmọ pé inú ìfẹ́ ni wọn ò fẹ́ wà dẹ́nu tara wọn ni wọ́n máa ń gbé òjèrè.
Ọba àgbàjà, ojú ló ṣe méjì àwòrán, àwòrán kékeré mẹ́ta ló ṣe méjì lọ́yọ̀. Àyíká ṣe méjì lọ́jọ́ tó bá kékeré tó tẹ̀lé bá dúró ọkọ̀ rẹ̀ ní jẹ́ àti sọlá.
Dandan ni bó lọ sọ́ọ̀bù sẹ́yìn.
Ẹni lọ́mọ tún máa bẹ̀rẹ̀ sí ẹni. Nígbà láti ọmọ yìí ló gbọ́dọ̀ rẹ̀ ẹ̀yìn sábẹ́sábẹ́ gbowó ní ọmọ.
Ọmọ bàbá ń ṣe o, ẹ̀yin ọmọ rí
Ìfẹ́ ló dára ká máa ní ìfẹ́ ara wa, ẹ jẹ́ á máa fi ìfẹ́ bára wa lò ní ayé. Ìgbà tá a kọ́kọ́ dé wa, òjà èèyàn kan ló mú wa wọlé ìfẹ́ náà ní owó náà wà. Ẹ ló
Ẹni sùn ẹ ká ṣe tó máa mú.
Tí mo dé, mo mọ ibi tí mo ti bẹ̀rẹ̀, mo mọ ibi tí mo dé. Orí burúkú ní jẹ́. Sílẹ̀. Kò ní jẹ́ àgbàyà. Àgbèsì. Ilé tẹ bá ti wọ ọ̀nà tẹ bá ti jọ̀rọ̀ ìyanu bí ẹrú bá ń bá yín rìn yóò rárá bí àpèrè bá bá yín yóò tó kẹ̀kẹ́ lè. Èrè ìkéde tó bá sì kúnlẹ̀ mú gbogbo ẹ bá fọwọ́ ẹ̀yìn sí kàí dànù. Orí burúkú ò ní jẹ́ tẹ̀yìn tọmọtọmọ. Àṣẹ Èdùmàrè.
Ẹ gé kéèkì yẹn sà, amaka from the count of one, two, three. Kọ́ gé kéèkì yẹn, tó bá ti gé kéèkì yẹn, ẹ sọ nǹkan tẹ́ bá fẹ́ fọ́lọ̀ láàrin ìṣẹ́jú kan, ẹ kò sọ sínú ara yín kí gbogbo wa dẹ̀ pariwo àmín. One, two, three. Happy birthday, sir. Ẹ sọ̀rọ̀ nǹkan tẹ́ bá fẹ́ láàrin ìṣẹ́jú kan.
Ní orúkọ Jésù.
Ẹ bá fẹ́ ní nǹkan tẹ́ fẹ́ sọ, sà.
Mo dúpẹ́ lọ́dọ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ lọ́sà.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ọjọ́ òní. Bákan náà mo dúpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ yìí. Àdúrà mi ni pé àwọn ọmọ yóò ṣe dáadáa fún yín báyìí. Ọlọ́run ó wò yín. Ọwọ́ yóò sì kẹ orí yóò kẹ̀kẹ́.
Àmín.
Ẹ ní ṣẹ́gun ṣẹ́gun.
Àmín.
Ẹ wà láyé, ẹ wà láàyè, ẹ sì máa ṣẹ́gun àwọn ọ̀tá.
Àmín.
Jésù ó wà pẹ̀lú yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Happy birthday, sir.
Àṣe ń ṣe tún ṣe, àṣe ń ṣe tún ṣe, bó bá ṣe yìí tán wàá tún ṣe mí sí o. Àṣe ń ṣe tún ṣe, àṣe ń ṣe tún ṣe, àṣe ń ṣe tún ṣe, bó bá ṣe yìí tán wàá tún ṣe mí sí o. Àṣe ń ṣe tún ṣe, àṣe ń ṣe tún ṣe, àṣe ń ṣe tún ṣe, bó bá ṣe yìí tán wàá tún ṣe mí sí o. Àṣe ń ṣe tún ṣe, àṣe ń ṣe tún ṣe, àṣe ń ṣe tún ṣe, bó bá ṣe yìí tán wàá tún ṣe mí sí o. Àṣe ń ṣe tún ṣe.